Condolences to the brothers who got killed in the car crash. Now we're talking about Anthony Joshua, a world champion, world-class boxer. He gets into a car crash in Nigeria and can't even get into an ambulance because there's people everywhere and there is not even, they don't call an ambulance. He has to enter a police truck. Tell me what is happening. At least when I was a kid, at least you could go into the hospital. You could actually get medicine and things. They had to fly the guy out of the country because they don't have any possibilities of treating him properly. What a disgrace. We're over 200 million people in the country. We have as many people as the entire United States of America almost. What is happening? Guys, you need to do something about this, man. You need to get something done about the infrastructure of that country. Out.
Like that. Number one, I say you no get functional ambulance, you say you get. Shey me wey I don work for Ogun State? Okay, make una see these ambulances. Shey na this one una wan for wan go take carry Anthony Joshua? Eh? Keke Napep, dem dey take am carry meat for Lagos. Na im you take do ambulance for Ogun State. Please, pending the time wey I go dey okay, I've told my team to go and collect some evidences to notarize them in court. I want to send them to Asiwaju Bola Ahmed Tinubu. Then I will post some on social media so that you will know that we are not playing. Then please don't waste government resources. Only one insult, you say I insult your mama, you don run go police station. You go wait, cool down. No be like that dem dey fight. You go wait so that when they go charge me, dem go charge me like 10, 15 count charge. You never know the next one wey I dey bring. One wey I talk, body dey pepper you, you no dey fit sleep again. Ẹ dẹ̀ ní sùúrù, ẹ gba training lọ́dọ̀ Aṣíwájú ni. Eh? You suppose learn training. Then most important, the reason why I want to do this video, doc, please, I want to beg you. See, for the first time, I want to beg you. Eh? You see, Babajide Sanwo-Olu, abeg no play reach level.
Lórí ọ̀rọ̀ Anthony Joshua yìí náà ni o. Ṣe rí i pé ọ̀rọ̀ yìí ti wá kọjá bẹ́ẹ̀ báyìí? Ó ní ọmọkùnrin yìí sọ̀rọ̀ láti ìlú London. Ó ní pé irú ìlú wo lélẹ́yìí, kírú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀, kó má lè sí ambulance rárá láti gbé Joshua hospital, tó yẹ pé àwọn èèyàn ló ṣe àwọn rally round ẹ̀ náà ṣe wọn wá bó ṣe máa wọnú mọ́tò ọlọ́pàá àbí mọ́tò kan tó ṣáà máa fi gbé dé hospital. Bẹ́ẹ̀ dẹ̀ ni Adétóun jáde. Nígbà tó wá pé Dàpọ̀ Abíọ́dún jáde, òun ni Dàpọ̀ Abíọ́dún bínú faraya pé ó ṣe máa pè òun jáde, but the ambulance they are asked to produce for the state is not enough. Ẹ wá fi ọ̀kadà, ẹ wá fi ń ṣe márúwá, ẹ wá fi ń ṣe ọ̀kadà. Òun làwọn olórí àwòrán yìí, ẹ wá fi ń ṣe ọ̀kadà. Òun ni Bàbá Adébáyọ̀ sọ pé gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá àti àwọn governor ta ní lórílẹ̀‐èdè, àwọn gbogbo náà ń pa wá o, because wọ́n fún wọn ní allocation, kò lè di ọwọ́ àyòjẹ́ kó dé. Ṣẹ̀wárí pọ̀ ní bọ̀bọ́ yìí wá ń sọ̀rọ̀ láti London. Irú ìlú wo la wá kó sí? Irú ìlú wo la wá wà yìí? Irú ìlú wo la wá wà yìí? Anthony Joshua ọmọlọ́mọ, ibi tó ń pa ìràwọ̀ ẹ̀ mọ́ nìyẹn, lórí bad road, lórí common amenities tó wà fún everybody labroad. Ẹjọ́ ẹjẹ́ agbọ́ ìkùnrin àlàyé lẹ́nu Bàbá Adébáyọ̀. Wọ́n ti jíṣẹ́ yìí, wọ́n ní kínní ti ṣẹlẹ̀, àwọn ò fẹ́ sọ ni. Bàbá ìdẹ̀ ti jíṣẹ́, wọ́n ní kó má jẹ́ pé kínní ló máa jẹ́ kí Anthony Joshua má lè jà mọ́. Nísìnyí ní London sí, wọ́n ní Anthony Joshua lè jà mọ́ báyìí, wọ́n ló ti resign. Ṣé kò ń ṣe kínní náà ló lead sí? Anyway, ẹja gbọ́ lẹ́nu Bàbá Adébáyọ̀. Please don't forget to subscribe, like and share. This is Crossblog XTV.
Ẹ níjọba lórílẹ̀‐èdè.
You don't have government in this nation.
Kì í ṣe gbogbo nǹkan mo lè máa sọ.
It's not everything I can be saying.
Ohun tó ṣẹlẹ̀ ní Ṣàgámù, Ọlọ́run sọ fún mi, mi kàn fẹ́ sọ síta ni.
What happened at Shagamu, God told me, but I don't want to say it out.
Ọlọ́run sọ fún mi pé accident kan máa ṣẹlẹ̀ ní, èmi ò kàn fẹ́ sọ ni.
God told me an accident is going to happen at Shagamu, but I don't want to say it out.
Ẹ rí i pé orílẹ̀-èdè yín kàn ń gborúkọ burúkú, orúkọ burúkú ṣáá.
Your nation is just
Wọn ò tiẹ̀ dẹ̀ wá forúkọ rere pé Nàìjíríà mọ́.
being given bad name, no good name at all.
Nígbà tó Ọlọ́run ti pa orúkọ yẹn rẹ́ nínú ẹ̀mí.
When God has erased that name in the spirit realm, No good hospital,
Ẹ ní hospital gidi. Ẹ ní ambulance tán lè fi gbé àwọn èèyàn.
No good ambulance they can use to pick up those probably that experience one accident or the other.
Ẹ ráwọn gómìnà yìí ó lè.
Can't you see your governors thieves?
Wọn ní kankan tó ń produce tó ń ṣe.
They have nothing doing.
Wọ́n máa wọlé nìkan náà mọ̀.
It's just to pull down houses.
Wọn kọ́mọ́ kí ló ń pè kọ́mọ́ tó fi ń ambulance.
Olórúkọ tó ambulance náà.
Ambulance, no.
Common ambulance wọn ò ní.
Even common ambulance to quickly pick up people they don't have.
Ẹ bá lọ ìlú òyìnbó, ẹ máa ráwọn lot of facilities.
When you go to overseas, you see a lot of first aid facilities at the express road.
Táwọn tó lè tó ní ambulance náà máa ṣe títì.
You see those that do not have first aid facilities like ambulance.
Bó tiẹ̀ like ọmọ Tinubu, ọmọ ẹ̀ obìnrin yẹn, ó fún gómìnà kan ní èpè, ah, èpè burúkú ni o. Ọmọbìnrin yẹn dẹ̀ láṣẹ lẹ́nu. Ọmọbìnrin yẹn ó ní àṣẹ lẹ́nu. Ah, ó ṣe àánú ṣe mí, ojú tì mí.
I pity a lot of people.
Fún àwọn àgbààgbà kí ẹ má jẹ́ dárúkọ Nàìjíríà.
The elders, don't let me mention Nigeria.
Fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
For the elders in Yoruba land.
Àwọn tó lọ́gbọ́n, tó ní mọ̀, àwọn olójú kòkòrò ló ń darí wa.
Those that don't have wisdom, they don't have knowledge, greedy ones, they are the ones that are leading us.
Àwọn vision. Lọ́gbọ́n ìmọ̀tara ẹni.
They lack vision. They are selfish.
Anthony Joshua yẹn, àánú ẹ ṣe mí o.
I pity Anthony Joshua.
Àwọn tó dẹ̀ ní nìyẹn láti ilẹ̀ tó a lè dàbí ṣá dá lè bọ́ sórí ring tí ò ní remember, ṣá lè bọ́ sórí ring, ṣé ìrònú ò ní ba tó bá wà lórí ring ẹ́, ṣá lè win ìjà mọ́, torí àwọn tó gbé dìde nìyẹn. Kókó kókó àwọn tó gbé dìde nìyẹn. Ẹ dẹ̀ máa wá gbọ́ o, wọ́n dẹ̀ sọ fún kó má wá o. Èmi wọ́n ń sọ náà fún àwọn olórí yín, ṣé wọ́n ń gbọ́ ni? Ìdẹ̀sí tán. Ẹ wo bísà, máa tú àṣírí kan fún yín. Wọ́n fẹ́ ti ọmọkùnrin yẹn sínú politics. Ohun tí Olúwa sọ, ìdí tó fi ń wá, wọ́n fẹ́ tì wọnú politics. Ìdí tó fi ń wá nìyẹn o. Tó bá dé alásọ̀rọ̀, tó bá dé alọ governor house. Ah, orin ìkálẹ̀ kan ó ní ká tó bẹ́ẹ̀ ní ìrìnrìn àjò, ká wo ẹni tí a bá lọ. Alẹ́ ní common sense. Ah! Mo dẹ̀ ń dá sun ẹkún.
I was crying on my own.
Àwọn ògo ìgbédìde ẹ̀ ló kú yẹn.
Those that will have been his glory lifters, they are the ones that are dead.
Àwọn májẹ̀mú ògo ẹ̀ ló kú yẹn.
The covenant of his glory, they are dead.
Àwọn tó ń bomi rin Tó kú yẹn.
Those that are watering his glory, they are the ones that died.
Àwọn yẹn gangan lògo.
They are the glory.
Àwọn yẹn gangan ló jẹ́ káyé mọ̀ ọ́n.
They are the ones that made the world to know him.
Tẹ́rí. Àwọn olórin kan ń gbóhùn Olúwa ni.
So, do your leaders listen to the voice of God? Do they listen?
Àmọ̀rí ẹni ìbá kú ni.
Whoever wants to die should die. It's none of their business.
Ó kì í ṣe àwọn yẹn ẹ̀ ó máa dúpẹ́ pé lọ́wọ́ Ọlọ́run pé ọmọkùnrin yẹn ò máa kú.
I thank God that he did not die.
Wọ́n tún lọ ń bá níbi tó wà lọ́sípítù. Sọ́rí ẹ̀.
They were going to meet him in the hospital to condole him.
Ẹ wo bísà. Ẹ lọ sí ọ̀nà Àjà.
Go to Ajah Road.
Títì tó ń ṣe ń bẹ̀, tó ń sì ń ṣe lọ́wọ́lọ́wọ́. Wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bọ̀dá ṣẹ̀ mọ̀ pé ó tún ti ń bàjẹ́. Ẹ́ ọ́ ìbẹ̀lẹ̀ gbé náà. Ẹ̀yin ò mọ̀ pé ó ti ń bàjẹ́ ni. Tó ń sì ṣe nínú ọdún yìí. Àwọn ibìkan ti tún níwò. Sìmẹ́ǹtì kan náà fi ṣe. Orílẹ̀-èdè tí a ò ní common sense.
A nation without common sense. The road they just made is already having issues.
Mi ìṣílẹ̀ Yorùbá wa o.
I did not make mistake to come to Yoruba land.
Àmì mo wà proud of Yorùbá.
I'm very proud of Yoruba race.
But àwọn aṣíwájú wa lè yàn burúkú.
But our leaders are the bad ones, they are the wicked ones.
Wá sọ fún mi wípé àwọn tó ń débi pa yín lórílẹ̀‐èdè ni àwọn ọba àtàwọn politician. Báwọn ló orílẹ̀-èdè yìí jẹ́.
The Lord told me The ones destroying these nations are the politicians, the kings.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.